Ah. Yéé! Ah! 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 Yeah. Ah! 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 Ah!
Olódùmarè, ọba Ajídára, dákun má fi mí dára tí òun mi. Elédùmarè, alágbẹ̀dẹ ni ọ́, àrà tó ń wọ́n lòun fọmọ adarí wurun rán. Má fi mí dára tí òun mi, Olódùmarè. Àṣeyọ̀hún ni ọ́, Ọlọ́run ọba. Ìwọ ló máa dẹ́ni tí ò lówó lọ́wọ́, tí ò ní láárí, tí yóò sì mọ pọmọjọ bí epo ẹ̀dá. Ìwọ yìí kan náà, ìwọ ló ṣẹ̀dá ẹni tó lówó, tó kọ́lé, tó káàsẹ̀, tó ní ohun mèremère, yóò sì mọ mú ọwọ́ osùn, yóò mọ fi nu ògiri gbígbẹ, kò ní rọ́mọ bí. Arọ́mọlẹ́yìn adìyẹ, ìwọ ló ní orí bẹ́ẹ̀. Arọ́mọlẹ́yìn ewúrẹ́, bẹ́ẹ̀ la rọ́mọlẹ́yìn àgùntàn. Olódùmarè, mọ́ ṣe mí bí ò ti wù mí. Kí n tó dé orúkọ àwọn baba ńlá bàbá mi ni mo ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Olódùmarè pé kó o fún mi lọ́mọ, fọmọ ṣìkẹ́ mi, nítorí pé ọlọ́mọ ló láyé. Kódà bí ò ju ọ̀kan ṣoṣo lọ, ọlọ́mọ kan kúrò ń kínú bí. Kí ní àǹfààní ẹni tó lówó láyé, tó lọ́lá nílé ayé ń bí tí ò bímọ? Àmọ́ èmi náà gbà pé ilẹ̀ Olódùmarè kì í ṣú, wá ṣe tèmi fún mi.
Ọmọ mi ọ̀wọ́n, Àbẹ̀bí, ikú ò ní pẹ́, wàá dàgbà, wàá dògbó. Àmọ́ bíná tèmi ṣe kú, títí ẹ tàn. Àmọ́ o, ṣọ́ra fọ́mọ adáríhurun, ṣọ́ra fọ́mọ ènìyàn.
Ah,
Wèrè rè o.
Ẹ má pè ń wèrè.
Hmm.
Ara ẹ̀ ò dá ni. Ó sì ní ohun tó lódùwà fẹ́ fi ṣe.
Lóòótọ́. Lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ah, ọmọkùnrin ló dáa tó yìí.
Ó dáa pọ̀.
Kí wàá ló ṣe fáyé?
Ìkúnlẹ̀ abiyamọ.
Ah,
Ẹ̀yin wèrè, ẹ má pariwo.
Ẹ jẹ́ àlọ́.
Elédùà á wò ẹ́ sàn.
Ọ̀rẹ́ mi o. Ah, ṣé ẹ rí pé àwọn ọjà tí mo rà nínú ìlú yìí ó dínwó?
Wọn náà mọ̀ pọ̀já àgbòdì lọ́jà tá à ń tà nílùú wa.
Wọ́n lẹ́wà pọ̀.
Àbẹ̀bí, àfi bó ṣe yarí pé ò ní sùn. Ilẹ̀ ló dẹ̀ ti ń sú lọ yìí, o sì máa lọlé.
Rọ́mọkẹ́ ń sùn lọ́jọ́ mi.
Àbẹ̀bí ọ̀rẹ́ mi, bó ṣe máa ń sọ nìyẹn. Bàbá ní á wá sọ́dọ̀ rẹ̀, ò ní jẹ́. Bó bá tún wá náà, ò ní sùn. Wàá máa sọ fún wa pé ìdí rẹ ò kì í gbélé. Ìjọ́ wo gan-an nìdí rẹ tó fẹ́ gbélé?
Ó sú mi.
Kíkẹ́ lọ mọ̀. Tídìí mi bá ń gbélé, kí ni wọ́n á ṣe nílùú yín tí wọ́n á nájà?
Òótọ́ ni, o sì rí ìyẹn náà sọ.
Bẹ́ẹ̀ ni,
Ẹ jẹ́ n yára máa lọ, ilẹ̀ tí ń ṣú.
ọ̀rẹ́ mi, jọ̀ọ́ abẹ́ mọ́ yọjú sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Dákun.
Kó o sì jọ kó jẹ́ káwa náà yọjú sínú ìlú yín ká wo bó ṣe rẹwà sí i. Àbí?
Ojú tí ń ròyìn pé mo ti ń lọ.
Ojú ń ro mí ọ̀rẹ́ mi, ó lọ.
Ìgbà wo láwa ríra báyìí?
Ọ̀rẹ́ mi, ń wà lọ́la.
Ṣó dá ẹ lójú? Kò dáná.
Àbẹ̀bí, mọ́kàn tì wá síwájú kó wá dọ̀la kó mọ́ yọjú. Kò burú, Elédùà á sìn ọ́ lọ, á tún sìn ẹ́ padà. Bẹ́ẹ̀ ni.
Ẹ fi mi lẹ̀ jẹ́ máa lọ.
Bó bá wá yóò dùn fún ọ, bó bá wá o, bó bá yóò dùn fún ọ, ọ̀rẹ́ mi. Kí ló dé tábẹ̀bí ò kì í fẹ́ sùn bí ìgàn? Kí ló dé sáà ìlú wo ò dáa tó ni? Ọlọ́run á ṣàánú fún ọ, já máa lọ.
Láti òní lọ, o ò tún sínú ìgbèkùn mọ́. Gbogbo ogun tó wà láyé rẹ ti di àfìsẹ́yìn gbégún tí ń fi aṣọ. Ó ti di àtúnbí.
Ìyá o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ jọ̀ọ́, òun kí tí wàá lóko.
Ọ̀nà ò ní dí kónílé má wọlé. Abọ́jà mi rèé, ẹ gbà lọ́wọ́ mi. Àwọ̀ yìí dára ń tòótọ́, ṣùgbọ́n wọ́n ń bínú ara wọn. Àwọ̀ mi dà níbikíbi tó o bá wà, wá bò mí láṣìírí.
Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí ṣẹranko ṣènìyàn o. Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí ṣẹranko ṣènìyàn o. Ibi tẹ́ ẹ bá rìn dé, ibẹ̀ náà lẹ máa rí mọ́ o. Ó níbi tẹ́ bá rìn dé o, ibẹ̀ náà lẹ máa rí mọ́ o. Àìrìnjìnà ọdẹ ni òrà bùkẹ́ ọ̀kẹ́rẹ́ o. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé tá a wà yóò lábẹ́ ọ̀run o. Ẹ jẹ́ ká k'Elédùmarè kó kú iṣẹ́ o. Ẹ jẹ́ ká kélé Elédùmarè o kó kú iṣẹ́ o. Torí pé ó dá èèyàn, ó dá ẹranko, ó dá omi, ó dá ewéko ìgbẹ́ o. Ó fi ìwà ṣọ̀gá lórí ara wa o. Ṣùgbọ́n gbogbo wa wúlò fúnra wa ni. Ẹni ó.
Abisogun, bébí gbogbo ohun tí ọmọ gbà náà láti fún ọ ní ọdún yìí, ó sì tún dọdún tí ń bọ̀ kó tó tún wá, èyí tí jẹ́ tó tún wá padà wá lọ́dún yìí.
Ọba Adéfioyè, ẹ má bá wí, òun náà rọrọ̀ sọ. Èmi náà tí mo sì wá, ó nídìí. Ìdí ni wípé àwọn ẹnu tí mò ń bọ́ wọ́n ti tún pọ̀ sí i, àti wípé ẹ ti mọ gbọ́rọ̀ mi káàkiri agbègbè káàkiri pé ìṣọwọ́ ṣiṣẹ́ mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó lé igbá kan sí ju ọ̀rìn lọ. Mo tún wá ti ní àwọn jagunjagun kúnra tí wọ́n ṣe díẹ̀. Torí ìdí èyí, ọba Adéfioyè, kó lè yá kánkànkan bíi olè tí wúre. Mo fẹ́ 100 ẹrú, garawa epo 100, iṣu 100, ata, bẹ́ẹ̀ ni atata kéyìn wọn mọ̀ pé 100 ó jẹ́ bí ìdajì. Ká mọ́ lọ mọ́ yàgbẹ́ bá bàjá ta tán. Ẹ dákun, ẹ wá tún ṣe kinní kan fún mi. Ẹ bá ń wá àwọn omidan tí ó bá ti mọkùnrin rí lóbìnrin. Ẹ jẹ́ yìí wọ́n jẹ́ bíi 5.
Tọ́ra àwọn kan ń bẹ tí wọn ìlóbìnú àwọn tí wọ́n bá mi ń ṣiṣẹ́. Kéyìí wọn mọ́ ju márùn lọ, èmi ti ní tèmi, káwọn náà ò ní tiwọn, torí pé nìkan jẹ kílẹ̀ ọ̀fẹ́.
Abisogun, Abisogun, ṣe bí àdéhùn tá a jọ ṣe lọ́dọọdún ni pé a máa fún ẹ ní 100 ẹrù lọ́dọọdún, a sì máa fún ẹ ní ìdá 10 ìṣàkọọ́lẹ̀, a sì sọtọdún ni akínúwádé tó wá tún wá lè báyìí.
Ṣàngó apá bàtà apá jẹun jẹun etí ẹ̀. Bójú bá ti ń rán èrè ọ̀gbọ́dọ̀ ṣẹ̀ mọ́. Kábíyèsí, ajá wo ní gbólẹ́gbẹ̀ẹ́ mi rí?
Ọ̀tún ìyálòde, gbogbo ohun tí Abísógun kà lẹ́yìn, ẹ lọ́ọ́ ṣètò ẹ̀ ní kíákíá. Ẹ bá lè ti wúre, ẹ lọ́ọ́ ṣètò, ẹ lọ́ọ́ ṣètò.
Ẹ ṣeun ọjà rí bàbá, tèmi máa fẹ́ràn yín sínú. Ẹ̀yin ẹ dákun, ẹ ta pápápá o, ẹsẹ̀ ń ro mí o.
Kábíyèsí o.
Olúwawo.
Kábíyèsí.
Ìbéèrè tó béèrè dá, ẹni tó béèrè ló fẹ́ di rẹ̀ gbọ́. Oníṣẹ́ òsì tí mo fi ránṣẹ́ sí ọlọ́gànjọ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ah, ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o. Ṣé bí gbogbo ìlú ṣe ń wá ń rí yìí ó dùn mọ́nú? Ayaba ò lóyún látàárọ̀ dálẹ́. Ẹni àpọ́nlé òsì fúnba tí ò lólórí. Ẹ̀yin yìí kan náà lẹ́ní àìlárẹ̀ mọ́ òyàgbà.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ṣó wá dà bí olórí bí ti ń fi ọwọ́ òsùn tí fi ń nugi gbígbẹ lára?
Burú kábíyèsí.
Ṣé ewé ni kápẹ́ rí jámọ́ ni àgbégbò lẹ̀ rí wà? Èyí ò bá wọn. Ẹ̀ǹkejì, ìlú wa ń dàrú. Káwápá ló ní gbèjà nígbà tẹ́yìn yìí ń bẹ láyé. Wọ́n ń kógun jà lú lọ́tún, wọ́n ń kógun jà wá lósì. Ẹ̀sìn yìí ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀. Ọmọ ẹlẹ́ran mọ̀ tí ń jẹgun.
Kábíyèsí.
Ìlú tó ṣe pé olórí ni wá, k'Olódùmarè má sọ wá dèrò.
Àṣẹ kábíyèsí.
Àbẹ́ẹ̀ rí pé àkùkọ wa ti gbé ogbe orí rẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ báyìí. Àwọn ìlú tí ò tó gbéná wojú wa tẹ́lẹ̀, wọ́n wá ń ríra wọn nírìí pé àwọn lọ̀gá. Wọ́n fẹ́ gbẹ̀gbọ́n lọ́wọ́ wọn, fẹ́ sọ wá dàbúrò. Kò wá ń béèrè pé kí ló dé tí mo ránṣẹ́ sí ọ. Èyí ò tó ránṣẹ́.
Ó tó kábíyèsí. Ẹ̀yin kábíyèsí, ẹ ṣeun, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín. Ẹ rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, gbogbo ẹ̀ ló yé mi. Ọ̀rọ̀ ò sì ní tóbi ká fọ̀bẹ bu kábíyèsí. Ifá náà lábìlẹ̀ rẹ̀ kábíyèsí. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ Ifá ọba ṣe jẹ́. Ifá ò láyé wa. Ẹ làrọ̀ wá.
Náà la ṣe pé.
Ẹ làrọ̀ wá. Ẹ làrọ̀ wá. Ẹ̀wí ńlẹ̀ adó, ẹ̀rìnmí lóde ọ̀wọ̀, ọmọ òkìnkìn tí mẹ́yìn irin fan, ẹ làrọ̀ wá. Iwájú ọpọ́n ọgbọ́, ẹ̀yìn ọpọ́n olùmúlọ̀tún, ọlọ́kànnà lọ́sì, àárín ọpọ́n àta ọ̀run, má fi bí péré má fòlòlò fọ̀hùn. Ire. Ọ̀dádá má torí mi dá, ọ̀sẹ̀sẹ̀ má torí mi sẹ̀, ojoojúmọ́ lalágodo fi ń dàrí. Ire. Àbámọ̀dá. Ifá àbámọ̀dá rèé. Àbámọ̀dá kan ò sì gbọdọ̀ dá tiẹ̀ kọ́mọ́sẹ̀. Àbátálágẹmọ bá dábàá ìlòsàn òkè gbà. Èyí bẹ́yìí, awolé ayé, àtàǹbátà, awo òde ọ̀run, ọlọ́gbọ́n aboríjì fálásì bolo, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé. Èyí bẹ́yìí dáyé tán, ó lówó lọ́wọ́, ọlọ́lá gbúrúgbú. Àtàǹbátà, ó délé ayé tán, ó lówó lọ́wọ́, ọlọ́lá gbúrúgbú. Ṣùgbọ́n aboríṣì bálásì bolo, òun nìkan ní bẹ lẹ́yìn. Ọ̀yàn rí owó, ọ̀yàn rí ọlá, ọ̀yàn rí ọlà.
Ó délé ayé tán kò ní gá bẹ́ẹ̀ ni ò ní góúnjẹ nìkan ò ní gbọ́ngbọ́ngbọ́n. Kéṣù ọmọ lè ṣe ni èṣù ò ní ṣe wá o.
Àṣẹ, àṣẹ.
Kábíyèsí, ẹ̀yin ẹja dúpẹ́ lọ́wọ́ Fá, ẹja dúpẹ́ lọ́wọ́ Ọ̀pẹ, ká dúpẹ́ lọ́wọ́ àwọn baba ńlá baba wa.
Wẹ̀wẹ̀ ẹ̀yìn ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, ẹ̀yin igba irúnmọlẹ̀.
Ẹ ṣeun kábíyèsí. Wọ́n ní kò sí ní tó bá bànújẹ́ bí ifá tá a dá tí ò lè tutù kábíyèsí. Eléyìí lè tutù, ó lè tutù, ètùtù láṣẹ kábíyèsí.
O ṣé, o ṣeun. Ẹ kí wá ní ohun ẹbọ àti èrò àtùkéṣù?
Ẹ̀yin kábíyèsí, ẹ̀dá yìí ò dá mi. Bá a bá ti parí ètùtù ìtàn kábíyèsí, tá a gbé síbi tó yẹ ká gbé sí, ó dá mi lójú pé gbogbo nǹkan tá a fẹ́ ń ti dáadáa, gbogbo ẹ̀ ní ó rí bẹ́ẹ̀ kábíyèsí. Ẹ̀yin àmì ètò wa lè bẹ̀ ní kábíyèsí o. Ẹ̀yin ó fì mí lẹ́nu díẹ̀, n ò mọ̀ bí mo ṣe fẹ́ wí. Àmọ́ ní Ifá ní kí n sọ fún yín ní kábíyèsí. Kábíyèsí, Ifá ní ẹ̀yin lẹ́ gbé ètùtù yìí kábíyèsí o. Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ifá pè mí ni wọ́n gbé.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Lọ́sàn-án àbí lọ́gànjọ́?
Ifá ò dágbà kankan, kò bá àṣàárọ̀, kò bá àṣọ̀sán, kò bá àṣàlẹ̀, ìgbàkúgbà tó bá ti rọ̀ yín lọ́rùn Ifá ní kẹ́ ẹ gbé kábíyèsí. Ọ̀kan nu kábíyèsí. Ṣé wá rẹ́lẹ̀ kejì rẹ̀ tá a bá parí ètùtù yìí tán, tẹ́ ẹ bá ń gbé e lọ, tẹ́ ẹ gbé síbi tó yẹ kẹ́ ẹ gbé sí kábíyèsí, ẹnikẹ́ni tàbí ohunkóhun tẹ́ ẹ bá pàdé lọ́nà, ẹ gbìyànjú ẹni kó ṣàdúrà fún yín, kó tún wúre fún lù. Tó bá ti lè ṣe méjèèjì, mo fi Elédùmarè ọba tó ṣẹ̀dá mi tí ó pa mí ńgbà tí n ò lérò, mo fi búra fún yín pé n tá a fẹ́ yóò rí bẹ́ẹ̀. N ti fa sọnù kábíyèsí. Tó bá wá ṣèyún tán, Ifá ní ẹni ọ̀hún gangan ni ó wá sọ gbogbo òṣòro tí ń bẹ nílùú yìí gangan, ọ̀nà àbáyọ tá a gbà tí gbogbo ó fi rọrùn. Ifá ní bí ó sì lọ.
O ṣeun, mo dúpẹ́.
Kábíyèsí,
Àwò àgbọ̀ṣẹ̀ṣẹ̀ fáyálé, agbẹ́yìnkùlé mọyé odì tó wù, agbọ́fà tìlú tìran, tìran bàbá yín làbọ̀ pẹ̀lẹ́ lápọ̀pọ̀ ẹ̀kọ́.
ẹ ṣeun kábíyèsí, kábíyèsí.
Kódà bó bá ti yégun ó ti yọrẹ́.
Ọ̀dà,
Mo gbọ́ ohun tí Ifá wí,
ọ̀dà, ẹ̀yin ẹ wá má jẹ́ ọpẹ́ kábíyèsí, ẹ dákun, ẹ má jẹ́ ọpẹ́.
ó ti di ṣíṣe.
Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí ṣẹranko ṣènìyàn o. Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí ṣẹranko ṣènìyàn o.
Kẹyẹ kó yẹn kó fọwọ́ yan kákan tó mọ́ làbọ̀sùn kó rí òfin. Ẹ gbà mí, ara wájú ẹgbẹ́ èrò ẹ̀yẹ ìgbà gẹ́gẹ́ ló aláǹtakùn fúyẹ́.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ o arábìnrin.
Ṣé wá rẹ́lẹ̀ kejì rẹ̀ tá a bá parí ètùtù yìí tán, tẹ́ ẹ bá ń gbé e lọ, tẹ́ ẹ gbé síbi tó yẹ kẹ́ ẹ gbé sí kábíyèsí, ẹnikẹ́ni tàbí ohunkóhun tẹ́ ẹ bá pàdé lọ́nà, ẹ gbìyànjú ẹni kó ṣàdúrà fún yín.
Ẹ dákun arábìnrin. Dákun arábìnrin. Bàbá ń béèrè tí ò ní díjà. Ẹ dákun, kí ni ẹ̀yin obìnrin bìnrin ń wá nínú igbó yìí? Ibo lẹ̀ ń lọ àti pé ibo lẹ̀ ti ń bọ̀? Kí ni ẹ̀ ń wá kiri?
Irú ìbéèrè wà nù. Wọ́n lè sì máa béèrè lọ́wọ́ mi pé kí ni mò ń ṣe nínú igbó. Èmi ni kí n máa béèrè lọ́wọ́ yín pé kí lẹ ń ṣe ń yà yín.
Ẹ má bínú. Adéfioyè lórúkọ mi, ọba àlùjẹ́ńyọ̀.
Ah, kábíyèsí o, kábíyèsí o,
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
kábíyèsí o.
Ifá tí wọ́n dá fún mi, kéku bá lè ké bí eku nílùú mi ni, kẹyẹ lè ké bí ẹyẹ. Ẹbọ tẹ́ ẹ rí tí mo gbé wá, mo fẹ́ kẹ́bọ ó fín, kẹ́bọ ó dà, kẹ́bọ ó dòde ọ̀run. Nítorí wípé nílùú mi, ogun níwá, ogun lẹ́yìn, ìdààmú lọ́tún, ìdààmú lósì, eku òkékè eku, ẹyẹ òkékè ẹyẹ, bẹ́ẹ̀ lọ́mọ èèyàn ò fọhùn bí ọmọ èèyàn. Ẹbọ àkọ́kọ́ nù. Tẹ́lẹ̀ǹkejì, olórí tí ń bẹ láàfin, kí àgàn rẹ̀ kó.
Kó rí òun fi posùn, kó fi gbọ́mọjó, kó kúrò lẹ́gbẹ́ àgàn, kó dẹ̀gbẹ́ abọ́ lọ́mọ pé. Ní tí mo fi gbẹ́bọ wá nù. Àmọ́ bí mo ṣe wá rí yín, ọkàn mi wá ní kí n pè yín, kí n bẹ̀ yín pé kẹ́ ẹ wúre fún mi àti ìlú mi.
Kábíyèsí o, ewu wà ń tèmi. Ṣé wọ́n sọ fún yín wípé èmi ni mi ò jẹ́ kí olórí lóyún ni?
Rárá.
Tàbí èmi ni mò ń kógun wọ̀lú? Kábíyèsí.
Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀, àmọ́ mo mọ̀ pé ohun èèyàn lóhun Olódùmarè. Ohun mi kò wúre fún mi, kò wúre fún ìlú mi àtolórí, bó ti wù mí látọkàn nù.
Kábíyèsí, èmi tẹ̀ ń wò yìí, ìwúre mẹ́ta àti ègún mẹ́ta ló ń bẹ lẹ́nu mi kí n tó fayé lẹ̀. Ah, kábíyèsí, ó dùn mọ́ mi nínú wípé ìwúre méjì mo ti lò fún ẹ̀dá ọmọ ènìyàn, ó wá pọ̀ ẹyọ kan ṣoṣo, wọ́n sì lò fún yín.
Mo dúpẹ́.
Eku á máa ké bí eku.
Àṣẹ.
Ẹyẹ á máa ké bí ẹyẹ.
Àṣẹ.
Ọmọ ènìyàn á máa fọhùn bí ọmọ ènìyàn.
Àṣẹ.
Ìyàwó yín á wá fi yín ṣoyún.
Àṣẹ.
Á sì fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Àṣẹ.
Ẹ wá pẹ́ láyé.
Àṣẹ.
Ẹ lò tẹ́ bàbá yín gbó pẹ́ pẹ́.
Àṣẹ. Àṣẹ.
Kábíyèsí o.
O ṣeun.
Kábíyèsí.
Ṣe wàrà ẹ mọ́ ìlọ, nítorí wọ́n ní báwo bá kì fún ni, èèyàn á kì fáwo. Omidan rú rẹ báyìí tó wá ní ìwúre mẹ́ta tí mo wá ṣe déédéé ẹyọ kan ṣóòkù wàdúrú oore tó ṣe mí. Ẹ jẹ́ kémi náà ṣe ọ lóore. Èyí tó fi wá rìn kágbó yìí, jẹ́ kí n mú ọ wọlé, kí n fẹ̀yìn mi lànà, kí n sọ ọ́ dolórí, kí n gbé ọ kúrò nù ọlá, kí n sì tún gbé ọ bọ́ sínú ọlá. Jẹ́ kí n sọ ọ́ daya.
Kábíyèsí, ń sẹ́ni tẹ́lẹ̀ fẹ́.
Kí ló dé? Ṣọ́ ọ wúwo jù ní àbọ̀ kéré? Àwa náà sì kéré nú ayé yìí. Ẹran kí la jẹ rí? Àti fẹ́ dúdú, afẹ́ pupa, afáyìnrín, àfomidán, àfarúgbó, bẹ́ẹ̀ la fẹ́ àgbàlagbà. Kí ló wá lóde tí wọn ò lè fẹ́ ọ? Gbogbo ohun tó bá gbà ní kó o wí fún mi. Wọ́n fi ọ́ ṣaya.
Kábíyèsí, ó jẹ́ ìfara mi.
Ah!
Àbẹ̀bí o, òkú oríire òní lágbára Elédùmarè, ìyàwó òní mọ ní lọ́lá Elédùmarè ọba
Fáànù jẹ. Kábíyèsí wa, ọba wa, ọba Adéfioyè, ọmọ aládẹ̀gàn, kùkú kọ̀ ọ̀gbẹ́ gbígun bàbá ẹyẹkẹyẹ nú oko. Ọ̀dà yẹ kù ní bàbá àgbàlagbà. Ẹ ṣeun, òyìnbí yìí ọ̀nà yìí mìírí. Òní ni wọ́n ń ṣègbéyàwó fún olórí Àbẹ̀bí. Ẹ̀rí pa kú oríire. Ìyàwó olórí àgbà, ọkàn yẹn wúre fún olórí Àbẹ̀bí.
Ó dáná ẹ̀yin oníkan làjẹ́ ó ṣe kọ́ ọ̀hún.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ẹ ṣeun kábíyèsí o.
Ọ̀kàrẹ̀.
Olúwa mi o.
Ọ̀kàrẹ̀.
Ẹ̀yin Àbẹ̀bí, odò lórí láàfin lónìí. Lọ́lẹ̀ Elédùà, ó finú rẹ̀ ṣoyún.
Àṣẹ.
Ó sì fi ẹ̀yìn rẹ̀ ó fi gbọ́mọ pọ̀.
Àṣẹ o, àṣẹ o.
Lẹ́yìn tó dẹ́sẹ̀ wọ ààfin, eku ó mọ ké bí eku. Bẹ́ẹ̀ lẹyẹ ó mọ ké bí ẹyẹ. Ọmọ ènìyàn ó sì mọ fọhùn bí ọmọ ènìyàn. Lẹ́yìn tó dẹ́sẹ̀ wọ ààfin, Àbẹ̀bí, à ní mọ̀ sábúrú o. Kábíyèsí o.
Ọmọ aládẹ́gàn, ọmọ ìṣíwò ní sọmọra, asọ́ ni ìbọ̀dì, asọ́ ni ọ̀kẹ́sẹ́, ọ̀kẹ́sẹ́ ọ̀kìn olódó idẹ. Ẹ wo ẹ̀yin aráàlú jẹ́yọ̀, mo kí yín, ẹ kú oríire. Òní ò ìṣọjọ́ ọ̀rọ̀, èmi ò ní púpọ̀ tèmi ò bá yín sọ. Ohun tí wọn ó kàn wí fún yín ni pé ẹ kú oríire. Ní òní tí mò ń gbé olórí Àbẹ̀bí láya gẹ́gẹ́ bí aya tó dolórí láàfin, ẹ gbogbo oúnjẹ tẹ́ ẹ bá nílé ẹ lọ́ọ́ tọ́jú rẹ̀ pamọ́. Títí di ọjọ́ 7 òní. Ẹrun erin tí ń bẹ lágbàlá o.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ wo nínú ẹrin erin àti díndíndín àti sèṣíṣe àti ìbọ̀ bíbọ̀, ẹni tó bá ti ń jẹun ẹ padà lọ́lé, ẹ lọ́ọ́ wẹ̀, ẹ pààrọ̀ aṣọ.
Ìyàwó.
Kábíyèsí, ó dá mi lójú pé àwọn alálẹ̀ ìlú wa wọn ò tí olórí Àbẹ̀bí lẹ́yìn, yóò lọ re yóò bọ̀ re. Ẹ mo sì dá mi lójú pàní ríbi mọ́nú ìlú yìí. Ẹ fọkàn balẹ̀ bàbá, ìrònú ìdórí àgbàkodò pọ̀.
Ìyálóde balẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí, kábíyèsí òṣèdè káyà òkè, odindi olórí ìlú wa tó wá jáya ẹni ẹ tó jẹ́ tọkùnrin mẹ́ta tó bá gbìyànjú àti lọ sójú ogun, àkàyà òkè jù báyìí lọ. Ẹ wá ń sọ̀rọ̀ báyìí, kábíyèsí ẹ kó àtẹ̀mọ́ra oje.
Ewu iná kì í pa àwòdì, Àbẹ̀bí ọkú ewu. Ewu iná kì í pa àwòdì, Àbẹ̀bí ọkú ewu. Ewu iná kì í pa àwòdì, Àbẹ̀bí ọkú ewu. Ewu iná kì í pa àwòdì, Àbẹ̀bí ọkú ewu.
Kábíyèsí Olódùmarè. Kí ló dé? Owó dúró mọ́ kí ló dé? Kí ìwọ tí ẹ̀ mọ tí ń ṣèlú ni kí ló dé?
Kábíyèsí o, olórí Àbẹ̀bí ni.
Aya mi.
Wọ́n kẹ́rù dé, wọ́n kẹ́rù dé.
Kábíyèsí.
Aya mi ti dé.
Olórí Wọ́n ní
Olórí ti dé. Aya mi dà.
Ìyá wa o.
Obìnrin kan ṣoṣo bí ọkùnrin 15.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kábíyèsí o.
Kábíyèsí Olódùmarè.
Olórí Àbẹ̀bí.
Kábíyèsí.
Ìkòkò tó gbé rodò ó yè gbèrègede lábẹ́ aṣọ.
Kábíyèsí, ẹ kú oríire.
Gbéra gbéra gbéra. Àbátapa àbàtàpá ọmọ ẹni tí ń so pàǹpá rẹ̀ bó nílẹ̀ tó ń retí bàbá kó wá ta pàǹpá. Wọn ò mọ̀ pé wọ́n ti dàbà tí àlàpà tá a ti pàtì.
Tá a lè pamọ́ tó tún ń ta pàápàá.
Kábíyèsí o. Kábíyèsí.
Kábíyèsí.
Ẹ́.
Àti lọ àti dé.
Àdúpẹ́.
Ogun láti wọ̀ ohun ti dohun àfihẹ́yìn bí eégún.
Àdúpẹ́. Àdúpẹ́. Àdúpẹ́.
Àdúpẹ́.
Kábíyèsí.
Ọmọ gúnugún orí àkó àkàlàgbèmù lọ́rùn òṣì. Tẹ̀ǹtẹ̀rẹ́ nìkan ló balẹ̀ níran bàbá yín tí ń jẹ.
Kábíyèsí. Kábíyèsí.
Ọ̀kárí.
Àwọn karambani tó kù nínú àwọn ọmọ ogun wọn nìyí.
Ọ̀tún.
Kábíyèsí.
Irú ọṣẹ wo ni ká fi rú àwọn èyí gún?
Awu àìsàyọ̀ lọ́jọ́ ẹlẹ́yìn wọ́n sọ tọ́wọ́ wù alẹ́ àfihàn gbẹ sáfihàn lẹ̀ bá ná.
Ká fi wọ́n lẹ̀.
Àfihàn lẹ̀ bá ná wọ́n ò lè lọ́ọ̀bì kankan mọ́.
O ṣeun, o ṣeun. Ah, òmùnú mi dùn.
Àdúpẹ́.
Òmùnú mi dùn.
Kábíyèsí.
O ṣeun.
Ẹ̀yin aráàlú jẹ́ ń yọ̀ o. Ẹ̀yin aráàlú jẹ́ ń yọ̀ o. Ọjọ́kíjọ́ tí Abísógun bá fẹ́ kógun wọ̀lú yìí, ah, ọjọ́ yẹn ló máa wọlé sùn.
Jìyà púpọ̀ kó tó kú o. Ọ̀tá wa ó jìyà púpọ̀ kó tó kú. Toró máa rí olórí báyà ẹ̀ ṣeré. Ojoojúmọ́ ayé ìyá mi. Ọ̀tá wa ó jìyà púpọ̀ kó tó kú.
Ẹ̀gbọ́n ni. Ọ̀tá wa ó jìyà púpọ̀ kó tó kú.
Ọ̀tá wa ó jìyà púpọ̀ kó tó kú. Toró máa rí olórí báyà ẹ̀ ṣeré. Ojoojúmọ́ ayé ìyá ni.
Kábíyèsí.
Ọ̀tá wa ó jìyà
Àbísógun ó jẹ.
A dúpẹ́ pé àlàáfíà ti jọba nínú ìlú wa yìí látọdún yìí wá. Ojú mi náà fi kó ìyá mi àti bàbá mi lẹ́rú lọ́dún náà lọ́hùn.
Gbogbo nǹkan wá ń rọ lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ látìgbà tí Àbẹ̀bí ti wọ ààfin. Kódà ó wá dàbí wípé Àbẹ̀bí lọ́ba.
Ah, Àṣàkẹ́, ó jẹ́ mọ̀jẹ̀ kẹ́nu rẹ kó bọ̀. Lóòótọ́ ni pé àlàáfíà ti wọnú ìlú wa yìí, tí gbogbo ẹ̀sìn rọ nírọ̀wọ́ rọsẹ̀, tí gbogbo ẹ̀sìn ṣe déédéé, tí gbogbo òṣìṣẹ́ yín Elédùà àti olórí Àbẹ̀bí. Wò ó, ìyún oníkàmọ́pọ̀n kábíyèsí wálé o.
Wò ó, kò sóhun tó burú nínú ọ̀rọ̀ tí mo sọ. Mi ò robi sí kábíyèsí. Mo kàn sọ wípé báwo ni ìbá ti dùn tó tó bá jẹ́ wípé Àbẹ̀bí lọ́ba.
Àbẹ̀bí lọ́ba. Àṣàkẹ́, lẹ́nu rẹ, àánú mi mọ̀ sí ọ, tèmi mọ̀ sí Elédùà. Nítorí pé onífìí olórí Àbẹ̀bí ń sìn, ọ wàá gbé lórí kábíyèsí ọ sọ̀dọ̀ba kọ̀ọ̀hún. Wò ó, àánú rẹ ṣe mí, tèmi ṣe Elédùmarè. Wò ó, kúrò lọ́nà fún mi.
Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí ṣẹranko ṣènìyàn o.
Ìwọ ló mọ̀.
Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí ṣẹranko ṣènìyàn o.
Ẹ padà wá sí ẹ padà wá síbí báyìí. Ẹ dákun, ṣé èmi àti ìyá mi náà nìyẹn kí bóun ẹ kí wa ṣàkàyà? Wọ́n ń dè yín ni.
Ẹ má bínú ọmọọba, tí kíkí wa yẹn bá bí yín nínú, a gbọ́dọ̀ rórí adé ká má kí. Ẹ má bínú. Sáàkì o.
Ìyá mi, ẹ padà wá bí báyìí.
Ẹ ṣe gan ya wa.
Ìyá mi, ẹ ti ń gba nǹkan mọ́ra jù, ó ti ń jọ ẹgbẹ́ tutù. Ìyá mi, ṣe rí àwọn olórí ibú yìí tó bá rádé wáyé àti Àbẹ̀bí, wọ́n á máa dànsákì wọn ni. Tó bá wá rí wa, ó máa kóyan wa kéré, kò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àdépégbà, ọmọ ọba mọ̀ ní ọmọ ọba ìjagun bí ẹrú. Màmá ṣe sùúrù sórí báwọn eléyìí ṣe ṣe gbélédùwà ṣe rán kí wọ́n ṣe ni wọ́n ṣe wọn. Máa ṣe sùúrù o, máa ṣe sùúrù o.
Ìyá mi, ìyá mi, ìyá mi, ẹ ti ní sùúrù jù o. Ìyá mi, ẹ ní sùúrù o. Adépégbà, ọ̀rọ̀ kì í tóbi títí báyìí ká fi ọ̀bẹ ká fi bù ú. Kí ló ṣẹlẹ̀? Kò má dá lágọ̀ọ́ ara, kí ló ṣẹlẹ̀?
Owó òtẹ́rù.
Ẹni bá lówó òtẹ́rù, ìwọ̀nba tí ó fi tọ̀nà báyìí ló gbé dání. Òun tẹ́rù, èmi ọmọ aníkíní kù, ọkùnrin ogun tó dẹ́rù bá rẹ̀.
Owó òtẹ́rù, ṣó máa gbọ́ tèmi?
Mò ń gbọ́.
Àwọn ẹgbẹ́ kan ń ta sí mi ní etí aṣọ. Ní ojú ara mi mo ti rí pé mo ti fẹ́ máa dèèyàn yẹpẹrẹ. Ó dàbí ẹni pé ìyà tí ẹyẹ tó ń bù fún mi, mo ń fura bí ẹni pé ó ti fẹ́ máa dínkù.
Láìdé lójú ẹ̀mí mi kọ́. Àwọn aráàlú jẹ́ iyọ̀, èèyàn burúkú ló gbèyàn rere jẹ́ nílùú jẹ́ iyọ̀.
Owó òtẹ́rù má sọ̀rọ̀ jù. Wo, mo mọ ibi tí iná ti ń jó mi. Mo mọ orísun iná tó fẹ́ máa jó mi ní etí aṣọ. Torí tí ò bá rí bẹ́ẹ̀ ni, èmi àti àbúrò mi bá a bá ń jáde, tó bá dúró báyìí, tí n bá dúró báyìí, àwọn èèyàn sì máa ṣe dànsákì o, dànsákì o, dànsákì o, fóun nìkan.
Nígbà tó wùjọ́ ọmọ bá ní.
Kí wàá ní?
Ẹ̀gbọ́n ọmọba. Ẹ̀gbọ́n ọmọba ni. Ṣé kò yé ọ ni? Ọ̀rẹ́ mi má sọ pé kò yé ọ. Wo àbúrò rẹ tó ń wo òun, ó já ewé oyè, ó jábá látọ̀run wá ni. Ṣé wo ò mọ̀ pé nígbà tí olórí kékeré tó fi lè ṣàbíamọ́ tó tún wá bí ọkùnrin lágbà tó ti bí báyìí, ọ ní iyì àtẹ̀yẹ tó ń fún wọ àtìyá rẹ ló ti bódò sàn lọ báyìí.
Bí n bá gbọ́ ẹ dáadáa, tí n bá gbọ́ nǹkan tó ń sọ, pé orísun gbogbo nǹkan tó ń ṣe mí. Mo ti mọ ibi tí iná ti ń jó mi.
Kò tí ẹ mọ bẹ̀ àbẹ́ ò mọ bẹ̀, ayé òun bá ládánwò ṣe. Ṣé ẹni tí yóò lórí tó ń jà fúlù, tó ń jà fikọfikọ lójú ogun, tó ń gbà wálẹ̀ lọ́wọ́ ẹni tó kó wa ní nǹkan, ṣé òun àwa ní tẹ̀lé? Àbí ìyá tiẹ̀ tí ò ní kankan tó ń ṣe fúlù, tó kàn fún jẹ ìlú tó fi ṣayari dín, ó wá ń fẹ́ bí ó ń fẹ́ ó ń fẹ́ ó ń fẹ́ dípò nìkan ló wà nínú ìlú.
Mo ń sọ náà, ara ń fún mi nù. Mo ti mọ orísun ìṣòro mi o. Mo ti mọ ẹni tó ń fi pàṣán nà mí. Mo ti mọ ẹni tó ń dáná sí mi ní etí aṣọ tí aṣọ mi fẹ́ máa jó. Agbẹ̀bí ni.
Ní ìrókòlò kábíyèsí o, bàbá kẹ̀pẹ́ láyé o. Àmọ́ bí bàbá yín bá fi lè jásẹ̀ lẹ̀ báyìí, kò sí àní àní kankan pa bí a fẹ́ dífá. Àbìrì lọ́wọ́ fá, gbogbo aráàlú báyìí ni ó pawọ́pọ̀ ni wọ́n fàbúrò ẹ̀ sórí ìtẹ́ pé kó máa jọba lé gbogbo wa lórí. Yóò jọba lé ọ̀gán lórí, yóò wá jẹ ẹ̀gbọ́n ọba.
Tábẹ̀bí bá ṣetán àti kóyàn mi kéré, tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di wèrè pé tí ò níbì kan ní à ń gbá mú, èmi Adépégbà máa fi yé wípé tó bá ní òun àgbàrá tí ò níbì kan ní à ń ya sí, èmi á máa dínú àgbàrá rẹ̀.
Ajẹ́pẹ̀ṣẹ̀ tó ti fẹ́ lọ́nu, gbogbo òlú ló kọjú ìjà kọ. Gbogbo òlú báyìí á bá wà tìyá rẹ̀ jà ní gidi ní gidi.
Owó òtẹ́rù.
Ẹni wá lówó tẹrù wọn bá tún fẹ́ lò lólu.
Owó òtẹ́rù. Ó máa padà ṣẹ̀sín o.
Èmi.
Kó mọ̀ ẹ̀pọ́n máa tiẹ̀ wọ́n nú túbú gbẹ̀yìn ni.
Èmi.
O ti ń sọ̀rọ̀ jù.
Èmi.
Owó òtẹ́rù. Iná rẹ tó ń jó, bó o bá ṣọ́ èmi ni máa pa ó sì ṣẹ̀wọ̀n.
Tọ́lọ́ba ní kẹ́mi igun, tọ́lọ́ba ní kẹ́mi igun ni kò tí ẹ̀ jọ ọmọ bá rárá, ó rìn rẹ́gẹ̀rẹ́gẹ́ àfi bí ẹrú. Eléyìí eléyìí kò sí ká tó ṣàbúrò rẹ tọ́lọ́ba bá bá ṣe nígbà àbúrò rẹ tí ẹ̀ ṣọkú lára ọ̀nà méjì tó fẹ́ lò tọ́gọ́rùn ọdún láyé kó tó lọ ṣíọ. Èmi á ní kinní kù fúnra mi, owó owó fìyà jẹ ta ni lọ tẹ́ nìyẹn, owó òtẹ́rù o, ọkùnrin á ní kinní kù.
Ẹ̀yin ọmọọba, Abisogun tẹ̀ ń wòye sẹ̀rẹ̀ rírọ̀, ẹ̀rù jẹjẹ tí ń da ìlú ìlàmú ni lọ́jọ́ tó ti pẹ́.
Bàbá olóyè.
Abisogun náà lè dákọ̀ lẹ́ẹ̀ fi lálẹ́ gàràgà.
Ṣó pọ̀ tó yẹn?
Abisogun yìí sẹ̀rẹ̀ rírọ̀, tẹ́ ẹ bá mọ̀gbà títí ń da ìlú ìlàmú ni kó tó di pé Ọlọ́run gbé aláàánú wa dé olórí Àbẹ̀bí kẹlẹ́dùn àkọ́mọ́jọ parẹ́ máa lọ. Abisogun tẹ̀ ń wò ó ti sọ̀pọ̀lọpọ̀ ọmọdé aláìlóbì, ọ̀pọ̀lọpọ̀ òbí tẹ̀ sí ń wò ló ti fọ ọmọ pa wọ́n lẹ́kún. Kílẹ̀ rò pé kèé sẹ́ran rírọ̀, èèyàn búgbà làbísọ̀gùn, ẹrù jẹjẹ sí ní pẹ̀lú.
Ẹ bàbá olóyè, ẹ jọ̀ọ́ ẹ má bínú, nǹkan kan ò tí ì yé mi o. Ní àtìgbà tí èmi ti dáyé àtàbúrò mi, mi ò fi jọ́kọ̀ gbọ́n nínú ìtàn àbí mo gbá Bísógun rí, mi ì gbórúkọ yìí rí.
Látìgbà tí Abisogun ti sọ wípé òun ò ní kógun jàlú ìmọ̀, àtìgbà náà ni kábíyèsí kùkú kan ọ̀gbá gbégun bàbá ẹyẹkẹyẹ nú oko ni ẹ sọ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dákọ̀ Abisogun nílùú ìmọ̀, débi pé ìran tí ń bọ̀ kankan wọ́n máa gbọ́ ìtàn pé ẹnìkan bẹ tí ń dàlú láàmú tí ń já Abisogun ní tí ò jẹ́ mọ́ ń pa rẹ̀ nù.
Àmọ́ o bàbá olóyè, nínú gbogbo tẹ́ ẹ wí kalẹ̀ yìí, nǹkan kan ń bẹ tí ò tí ì yé mi tó.
Sáwò.
Ní àtìgbà tèmi àtẹ̀gbọ́n mi ti dáyé, ṣé àtìgbà wọn ni arákùnrin yìí ti ń jagun nílùú yìí?
Bẹ́ẹ̀ ni, ogun ti ń jà wá tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ ni. Ṣé mo purọ́ fún yín? Wàhálà tí kó sí wa lágbàáyà ńgbà náà ó kún ààrẹ tí ń bẹ lára kábíyèsí dóni.
Ó ṣe kinní tó yẹn ni.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Àbísógun, àbísógun kú ní kúkú kan ọ̀gbágún. Rọra ẹ yóò dáa fún ọ. Ọ̀kàrí kí ni ń lé ọ.
Ó tiẹ̀ dá báyìí. Ó dá gan. Adéwálé. Ìwọ ni mo wá rí. Ó dà tí mo bá yín ní bíbá yìí. Ó dẹ̀ sì bá wa bẹ̀yà rẹ̀. Olórí Àbẹ̀bí. Mo gbọ́ wípé Àbísógun ń kógun bọ̀ wá jálù. Bẹ́ẹ̀ ni, dákun ràn wá lọ́wọ́. Àbísógun ò dẹ̀ gbọ́dọ̀ wá fogun jà wá.
Sẹ́ẹ̀rí gbogbo ibi tẹ́ ẹ̀ sọ́ di ó ti yé mi. Ẹ̀yin ẹ mọ́ orelé, ẹ lọ́ọ́ rèé fọkànbalẹ̀. Bí n bá délé gbogbo ẹ̀ ni wọ́n fi tó ìyá mi létí. Ẹ mọ́ lọ.
Kí n mọ́ relé, kí n fọkànbalẹ̀. Ó dà o. Ẹ ṣé o bàbá.
Káre.
Ẹ ṣé o.
Àní ráburú ní àdúgbò wa hàn yín. Dansaki ọmọọba, ètí ìbọ́pọ̀ bàbá rẹ tí gbogbo ìlú ti fẹ́ràn rẹ, yóò ilẹ̀ ó gbé ọ, ẹ̀mí rẹ ó gùn. Kò Sákì o.
Ẹ máa sọ ohun tẹ́ ẹ̀ ń sọ.
Kábíyèsí, ẹ jókòó.
O ṣeun. Olórí Àbẹ̀bí.
Kábíyèsí o.
Ó rí ohun tó bá ti mú baálé ilé tó ń sáré tó fẹ́ tí ẹ̀ méjèèjì, ṣé o mọ̀ pé ó ní ohun tó ń lé bí nǹkan ò lé?
Kábíyèsí o.
Àgbàlagbà tí ń sáré inú ẹ̀kan náà ni bí nǹkan ò lé nǹkan lé o. Ohun tó mú mi wá sọ́dọ̀ rẹ láàjì, mo mọ̀ pé ìwọ gan ti mọ̀, àfi tó o bá fẹ́ ṣàbòsí ló pé o mọ ohun tó gbé mi débi.
Kábíyèsí, ṣebí nítorí ọ̀rọ̀ Àbísógun ni.
Mo jẹ́rìí rẹ̀, torí Abísógun náà ni. Gbà mí kó rà mí kalẹ̀ o.
Kábíyèsí.
Ẹ mọ̀ jẹ́ kábísógun ó túlù mọ́ mi lórí, mọ̀ jẹ́ kí Abísógun ó fogun jàlú mi. Àá ti wá gbọ́ wíwọ́n epo àbá ìrówó rà. Ẹ lóòótọ́ kì í ṣe páàní balógun lẹ̀ wá, àmọ́ apá balógun ò lè kábísógun. Ìwọ nìkan ló lè bá mi ṣe o, kó o sì mọ̀ wo orin rẹ ní gbogbo aráàlú ń kọ. Ègbè Àbẹ̀bí ni wọ́n ń gbè, wọ́n ní wọ́n ló lè bá wa jagun òun lájàṣẹ́tẹ̀. Wípé kó o dákun, kó o tún wá rántí o. Ṣé o mọ̀ pé o ṣèlérí fún mi wípé gbogbo ohun tí n bá ń fẹ́ ló mọ̀ ṣe fún mi lásìkò tó o dó lórí ọba o? Mọ́ àjẹ́ kábísógun túlù mọ́ mi lórí o, ó dọ́wọ́ rẹ̀.
Kábíyèsí, sẹ́yìn náà ò gbàgbé pé ẹ ṣèlérí fún mi pé gbogbo ohun tí n fẹ́ lẹ́ ò sí fún mi.
Mo jẹ́rìí rẹ̀ Àbẹ̀bí, obìnrin takuntakun.
Kábíyèsí.
À ń làkàlù pápá wàrà àtúkámọ̀ṣe ètò kòròfo tí ń dagi ńláwó, ẹbọra tí ń gbénú omi tútù jóòyàn ṣàràṣàrà, obìnrin tó mú òkò lọ́wọ́ tí ń jù bòmíràn tó mìíràn sì ń wó lulẹ̀.
Kábíyèsí. Kábíyèsí
O ṣeun, mo ṣèlérí fún ọ lóòótọ́. Ẹ mo tún wá fẹ́ kó o tún sọ fún mi gbogbo ohun tó o bá fẹ́, pàápàá jùlọ lórí eléyìí tó délẹ̀ yìí. Èyí tó o bá tún fẹ́ kí n ṣe fún ọ, wí fún mi, mo ṣe ká lè ṣẹ́gun.
Kábíyèsí.
Àbẹ̀bí.
Ipò Yèyélúwà ló ń wù mí.
Àbẹ̀bí.
Kábíyèsí.
Dákun tún sọ kí n gbọ́.
Ipò Yèyélúwà òun ló wù mí.
Ipò Yèyélúwà.
Bẹ́ẹ̀ ni.
Àbẹ̀bí.
Kábíyèsí.
Kí ló dé tó o fẹ́ gbókùú àdá lé mi lọ́wọ́ pé kí n lọ́ọ́ ṣangbó dídí, tíwọ náà sì mọ̀ pé kò ṣeé ṣe? Ìdálù níṣèlú bá a ti ń ṣe ńlẹ̀ wọ ìwọ bòmí. Ó mọ̀ pé olórí àgbà ní jẹ erelú Yèyélúwà nílẹ̀ wa. Bó o ní ìbá wa ti dùn tó tó bá ṣe pé wọ́n ló lórí àgbà Ẹ ṣíkún báyìí lọ ni wọ́n mú lé ọ lọ́wọ́, ó sì jẹrẹ ìlú Yèyélúwà. Àmọ́ olórí àgbà ń bẹ́ńbẹ́, kẹ́nikẹ́ni ti ṣẹnu wí fáráàlú, kẹ́ni kí àwọn rúmọlẹ̀ ti gbọ́. Ẹ wò mí wò, ẹ gbà mí padà, bá mi ronú nǹkan míì tó fẹ́ kí n ṣe fún ọ.
Ẹ̀bẹ̀ yìí ni kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Ọba ni yín. Ọba sì bá lórí ohun gbogbo. Ṣé ẹ lè wá pàṣẹ kéèyàn kan wá bẹ̀ yín lọ́wọ́ wò ni? Tẹ́ bá ti lè ṣe ohun fún mi, ogun ti ṣẹ́.
Olórí Àbẹ̀bí.
Kábíyèsí.
Dákun mọ́ fún mi ní gbódídé ṣán. Lóòótọ́ aláṣẹ ni mí, àmọ́ ohun tá a bá pè láṣà àṣà ni, ohun tá a bá sọ pé a gbọ́dọ̀ débẹ̀ kò yẹ ká débẹ̀. Eyín ò ṣeé ṣe o, kò ṣeé ṣe.
Tẹ́ ẹ bá ti lè ṣe, ogun ò lè ṣẹ́.
Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí ṣe ẹranko ṣe níyàn o.
Ogun mayọ̀dà o. Ẹni ogun pa àpàgbé. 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 Ogun mayọ̀dà. Bàbá mi o. Olúwa mi, bàbá mi, bàbá mi.
Ogun yá, ogun yá o.
Olúwa mi o.
Ẹni ó ní ìyá ó padà lẹ́yìn mi ò, ẹni ó ní bàbá ni kó bá ń ká lọ.
Ogun ọ̀fẹ́ o.
Ogun ṣe kí ni wọ́n wí o?
Ogun yá.
Ogun yá. Ẹni ogun pa ṣe kí ni? Ogun yá, ogun mọ̀mọ́ yá o. Ìyá ó níyà ó padà lẹ́yìn mi ò, ẹni ó ní bàbá ni kó tẹ̀lé mi ká lọ.
Ọmọdé ìwò mi wò tó bá lóògùn agbọ́n bẹ torótoró alápàdé ló ń kọ́lé ayé agbede méjì ayé òun ọ̀run. Bẹ́ẹ̀ni àjúwẹ̀dù ẹ̀sìn ò gbọ́dọ̀ wé tiẹ̀ láàjì. Tẹ́lẹ̀kẹ́lẹ́ bá tayín kọ̀ọ̀ká gbogbo ọ̀nà àtàkùn gbòòrò ẹ̀yìn ọmọdé yẹn ń wò mí rọlẹ́ dáadáa yá.
Ilẹ̀ ní kékeré ilẹ̀ kọ́ńkẹ́ ló kọ́ tí wọ́n bá ń jẹ́ làmì wà gírí làṣà sí ọ̀dọ̀ ń. Ilẹ̀ ilẹ̀ kọ́ńkẹ́ ló kọ́ tí wọ́n bá ń jẹ́ ilẹ̀.
Ẹ dẹ́kun, olórí ibú wo ló ṣe tọ́ sí mi lára náà? Sẹ́yìn ò mọ̀ pé náà ni mí ni wò níbi kan àgbà. Olórí ibú ni gbogbo yín. Ilẹ̀ mo fẹ́ràn ọ̀sẹ̀. Ẹ ò ní jẹ́rè. Àkútúkú yín lọ́nà ọ̀run. Olórí ibú ni ẹ àdá fún ọ.
Ẹ ṣe dúró.
Ajẹ́rè ìjẹ́rè ọ̀bọ ìjẹ́rè lẹ́yìn ọkọ̀. Ikú pa gbogbo yín lẹ́yìn ọkọ̀.
Olórí ibú ọmọ kí wọn.
Ẹ̀gbọ́n mi olórí ibú mọ̀ làwọn eléyìí. Ọmọ sí tọ́ sí mi lára àdìsẹ́ ẹ̀ mọ̀ pé èmi iná ni mí ni wọn ò níbi kan àgbámu. Erin sì ní mí, ẹnikẹ́ni tí bá tẹ̀ ẹni bẹ́ẹ̀ ò tún gbérí mọ́. Tójò bá rọ̀ ó ti di dandan kọ́rùn ó sá wọlé. Bórùn bá sì rọ̀ ó di dandan kójò ó sá pamọ́.
Adéwálé máa ní sùúrù nígbà tóun ṣe Ṣàngó àwọn olórí ikú ìdẹ́sẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ bá ti jẹ́ ìpín tó owó mi fún wọn.
Nǹkan kan ò yé mi o, ó fẹ́ máa ṣe mí bíi kàyéfì. Ẹ wí kí n tó débi, Adéwálé wọ́n yìnbọn.
Ẹ̀gbọ́n mi,
ìbọn sì bọ́. Ẹ̀jẹ̀ ni ò jáde ní ara rẹ̀ yìí, orí rẹ̀ ò túká, ojú rẹ̀ ò fọ́.
Ẹ̀gbọ́n mi, mo fi ra mi hàn wọ́n ni, mo fi ra mi hàn wọ́n ní ráńpẹ́ ni, nítorí pé kí ni bójò bá ń rọ̀ ó di dandan kórùn ò sápamọ́, bórùn bá sì jáde ó di dandan kójò dákẹ́ fọ́rùn ni, nítorí pé bí kìnìún bá bú nínú igbó tígbó ti ju àmì tìtìtìtì ni, èmi ni Adéwálé ni.
Adéwálé dákun ní sùúrù, kò tí ì yé mi sí ẹ, a ní wọ́n yìn ẹ́ ń bọ̀. Nígbà mo dé má débi, ó dìde níbi ẹni pé kankan ò ṣe ọ́.
Ó di dandan nítorí èmi ni, èmi Adéwálé, mo fi ra mi hàn wọ́n pa ráńpẹ́ ni.
Adéwálé máa ní sùúrù o.
Ẹ̀yin aráàlú jẹ́ iyọ̀ o. Yọ yẹ yín o. Gbogbo wa la mọ iṣẹ́ ribiribi tí olórí Àbẹ̀bí tó ṣe fún wa nílùú wa yìí. Ọwọ́ ayẹ ká fòye ìdálọ́lá bí ọ̀yẹ́. Yọ yẹ yín o. Kábíyèsí o.
Kábíyèsí, ẹ̀mí kábíyèsí ogun.
Àṣẹ.
Ọ̀rọ̀ ni ìyálóde sọ. Ó tọ́ sí olórí Àbẹ̀bí gidigidi ni. Àti pé ẹ ń bá sọ pé òun ò dùn sí kójú òkú fẹ̀ kan forí sọlẹ̀ kó kú.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tí ní òtí ẹ̀ gbọ́dọ̀ má dùn sí i àti tó ní ọ̀bá fẹ́ yà láì mú orin ẹ̀.
Lọ́ba tán wọ́n ìyálóde ntọ́ bá yà ìpẹ́ mọ́ ẹgbẹ́dẹ́lẹ́ lórí kọ́ bọ́ sórí ipò Bẹ́ẹ̀ni.
Ìṣe ní kankan kan tó lè wúre. Kábíyèsí o. Adé ọ̀run rèé o. Ẹ̀yin aráàlú jẹ́ ń yọ o. Ṣé ń dé? Láti òní lọ, olórí Àbẹ̀bí ti di yèyélú àtìlú wa yìí o. Kábíyèsí o.
Adúpẹ́. Yẹ̀rí.
Àmàkù àjọyọ̀ tó ní o. Mo rí bá mo rí bá yèyé mi, gbogbo ìlú jẹ́ iyọ̀. Wọn ò tó rọ́bà fín, arọ́bà fín lọ́ba ń pa. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mi jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Orí tí ọjọ́ ọba nílé ayé o, nínú agogo idẹ ló ti wá. Ọrùn tí ó wèjìgbàrà nínú agogo idẹ náà ló ti jáde. Àwa máa ti mọ́rìíre lónìí o. Àti fìyà wa jẹ́ yèyélúwà. Àbẹ̀bí o, Àbẹ̀bí o, òkú àjọyọ̀ òní. Òní o, òní o, òní pé òun ò dọ̀la, òní là ń wúyè, ọ̀la ló ń wo dèní. Òní ni lálà álù tí kùtùkù ọ̀wù. Àbẹ̀bí ìjòyè yìí náà. Àtijọ́ òde yìí náà kò mà ní wọ́n iṣu tuntun kì í wọ̀n ọbẹ̀. Gbogbo ìlú ṣá ògbèrè àbẹ́ ògbèrè.
Àgbèrè.
Àgbè olówó lólóyè o.
Àìfọyè lọmọ àgbèsè.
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 Yèyélúwà dolóyè.
Ìyá mi, ìyá mi, ìyá mi.
Adépégbà.
Ìyá mi, kí ni nǹkan tẹ́ ẹ̀ ń rò gangan tí mo fi pè é ní kìíní kejì tẹ́ ẹ̀ tí ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ ni ẹ̀ mira?
Mi ì sì wá rò nǹkan kan. Mi ò rò nǹkan kan. Ṣé ò sí?
Kó má bàa sí ni. Mo fẹ́ rí yín fọ́rọ̀ kékeré kan ni.
Mò ń gbọ́.
Ìyá mi, nǹkan kan fẹ́ jọ bíi kàyéfì lórí ọ̀rọ̀ Àbẹ̀bí àti ọmọ rẹ̀ ni. Mo ń fura bí ẹni pé wọn kì í ṣèyàn lásán. Torí ojú ogun báyìí ni a wà tí ìbọn fi bá Adéwálé.
Kí ló wá ṣe?
Ìyá mi, ṣé kí n má tàn yín, nǹkan kan ò ṣe o. Ó dìde gbọ́nà sí bí ẹni pé ọ̀tá àbọ̀ yẹn ò bá rárá. Tí n bá sí ń bẹ̀, tó bá sọ fún mi máa nírọ̀ ni, ojú mi ni ó ṣe dìde. Ibẹ̀ ni mo ti máa ń wò wípé kó má jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ fún mi náà nípa Àbẹ̀bí, wípé ní àtìgbà tí wọ́n ti fẹ́ wá sínú ààfin kò dàgbà sí, àwọ̀ rẹ̀ ò yí padà. Ìyá mi, ṣe bẹ́yìn rèé, kábíyèsí nìyẹn, ewu tí ń jáde tàbẹ̀bí wá ṣe jẹ́. Ìyá mi, ìyá mi, mo ti ń rí pé gbogbo ẹ̀tọ́ tó jẹ́ kó tọ́ sí yín, tó jẹ́ kó jẹ́ ti yín, gbogbo ẹ̀ máa ní Àbẹ̀bí mà ti ń gbà. Àbẹ̀bí mà ti ń gba gbogbo ẹ̀. Àṣẹ tábẹ̀bí bá pa, ó pagbé. Àbá tó bá dá, ó dágbé. Ohun tó bá tún wà wù nínú ọkàn rẹ̀ tó bá sọ fún kábíyèsí, kábíyèsí á tún fòǹtẹ̀ lù. Ìyá mi, ipò tó tún tọ́ sí yín, tó jẹ́ kó jẹ́ ti yín, kábíyèsí ò máa bí yín bóyá ó tẹ́ yín lọ́rùn, bóyá kò tẹ́ yín lọ́rùn, kó tó gbé fábẹ́bí. Ìyá mi, ṣé bá a ṣe dákẹ́ rí?
Tá a máa wò wọ́n.
Adépégbà.
Ìyá Adépégbà.
Ọkọ o kò làákàyè, o kú àkíyèsí. Ó kàn jẹ́ pé nǹkan kan mo fi ó yí ọ. Ó rí gbogbo ohun tí Elédùwà bá ti dà sí ni lágbádá, kò sí nǹkan téèyàn lè ṣe sí ju wípé kó máa yán.
Ìyá Adépégbà, Ìyá Adépégbà, Elédùà kan ló dá yìí rárá. Kábíyèsí ni ìyá mi. Tẹ́ ẹ bá mọ ohun tétí mi gbọ́.
Ìyálóde, àbúrò rí nǹkan tí kábíyèsí sọ ní ààfin lánàá. Táwọn bá papòdà, táwọn bá lọ síbi àgbà ń rè, pé Adéwálé ni kí ó bọ́ sórí àpèrè kó máa jẹ ọba lórí ìlú jẹ́ iyọ̀.
Lukosi, àgbàlagbà mọ̀ sọ̀rọ̀ bí èwe bí. Dákun o, kí ló fẹ́ kí kábíyèsí ó ṣe o? Ṣé olórí àgbà àtọmọ Adépégbà bí kí ló kọ ọmọ tó lòún bí o? Ṣé ọsọmọ lélẹ̀ o? Sọ lórí gan ṣèyàn gidi ni? Sọ fún mi, oore kí ló lórí ṣe fún wa nínú ìlú tó lórí àgbà ṣe? Kò sí. Wá wo olórí kéké. Olórí Àbẹ̀bí. Ó olórí inú. Ó ṣe gudugudu méje nínú ìlú àti yàyà mẹ́fà. Nígbà kíní burúkú tí ń dà wá láàmú nínú ìlú, Abisogun, àbí kíní lóhùn jẹ́? Ṣé wọ́n bí ọ̀dà akọ yan kiri báyìí? Ṣé wàá gan lè jẹ́ lẹ́ẹ̀dẹ̀ rẹ kó yó? Ẹ tí mo sáré kiri, Abisogun náà kó kíní kan wá. Ṣé gbogbo eléyìí ń ṣẹlẹ̀ mọ́ nílùú nísìn? Ìlú ti dáa, ìlú rọ̀, ìlú tutù, ìlú túbà ó tùsẹ̀. Ọwọ́ à ń sọ̀rọ̀ olórí àgbà. Wo ní ti kábíyèsí wù, èmi fara mọ́.
Mo ní ń jẹ́ ẹlẹ́gọ̀ọ́ ni.
Ẹ ṣe èèyàn gidi.
Mo ní ń jẹ́ ẹlẹ́gọ̀ọ́ ni. So ìbí Yorùbá máa fò sókè yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. Àti ní ohun tí olórí Àbẹ̀bí àti ní ohun tó ń ṣe. Ẹ olórí àgbà, gbogbo wa ti mọ̀ pé àtìláwí ni wọ́n nù lù. Ẹ̀yin olórí Àbẹ̀bí, ẹ̀yin rẹ̀ lèmi wà ní
kí. Ẹ̀yin ẹ̀lẹ́mí náà wá o, tó ti ẹ̀rọ mọ́ òun, tí mo ṣe báyìí ni.
Tí lóyún bá jọba ń lù yìí.
Yọ̀rọ̀ lóye ni. Agbófinró Sí ọ, n ò tiẹ̀ fẹ́ràn pẹ́ẹ́pẹ́ bí n bá rí báyìí, n lè mọ bínú mi ṣe mọ rí.
yóò mọ̀ ṣe báyìí. Àjẹbí kábíyèsí mọ̀.
Ẹ ṣeun, gbogbo ohun tẹ́ ẹ sọ pátá ni mo gbọ́.
Kí ni wàtárí ẹ̀fù èfúé.
Àìdópin ara ẹni o. Dùnà. Ṣé o rò pé ọ̀rọ̀ táwa ń sọ ọ̀rọ̀ ẹ̀yìn là ń sọ ni àbọ̀rọ̀ má jẹ́ àgbọ̀?
Wọn mọ.
Bá a kọ́ la sọ.
Bàbá lọ sọ fún wa.
Bí kábíyèsí ló sọ.
Àwa náà sì débi àsìní kásálà yìí fún wa. Wá sàtàrí.
Máa gbọ́ o, kó o lè máa gbọ́ náà ni o, a sọ̀rọ̀ ẹ̀yìn o, ṣó gbọ́?
Kò sí tó fẹ́ mi ṣe o, owó lè bọ́lẹ̀kẹ́ lọ́rùn tiẹ̀ o, àmọ́ tèmi òye lè ya tèmi ni.
Ó gọ̀ pẹ̀lú tó sọ ohun. Ṣé èmi mo he oyè lórí ìkọ́ni?
Ìwọ náà mú mi.
Mo mú mi.
Ọ̀ wá mú mi. Ọjọ́ tẹ̀lé.
Ìwọ kan fúnra ẹ̀ ó dẹ̀ wọ̀ láàmú.
Tẹ̀lé.
Ọgọ̀.
Dákun dákun, èmi ní sá tí ń ṣe o. Ó máa ń pọ̀ tẹ̀lé.
Mọ̀ ń tẹ̀lé lọ, máa sọ tẹ̀lé lọ ni. Bá a ti wí gan ló ṣe rí o. Bá a ti wí gan ló ṣe rí.
Orí mi ẹlẹ́dàá mi o, mo mọ̀ tí ra ń hà o. Adéfioyè, ọtí ẹ̀ rántí ibi tá a ti ń bá a bọ̀, ọ̀ rántí gbogbo ìyà tí mo bọ́ ọ jẹ. Ká tiẹ̀ wá ló wá gbẹ̀tọ́ mi lọ́wọ́ mi tí mo kọ̀ tí mo bínú. Dáná èwo wá tún ní tọ ẹ̀tọ́ ọmọ mi tó tún fẹ́ gbà yìí. Kí n mo ṣe fọkùnrin gan, kí n mo ṣe kí lẹ́sẹ̀ mi.
Ìyá Adépégbà, àsìkò àsọkọ rẹ o, ẹ yọjú sí kábíyèsí kẹ́ ẹ bẹ̀ wọ́n.
Adépégbà, kí n lọ rèé bá kábíyèsí, kí n bẹ̀ Adéfioyè lọ́kọ mi tí mo mọ̀ dáadáa pé bó bá ti lóun ó ṣe nǹkan, ẹni tí yóò yí lọ́kàn rẹ̀ padà yóò múra. Gbígbé rẹ̀ bá ti tẹnu mọ́gi, ó di dandan yóò gún ni. Mo mọ́kọ mi.
Ìyá mi, ṣé bá a ṣe wá dákẹ́ rẹ̀?
Adépégbà, òye làgbà wò. Yá fi gbogbo rẹ̀ lẹ̀, ìwọ máa lọ. Ṣé n tó fẹ́ rí mi fún òjò bá náà lọ? Dìde máa lọ, dìde máa lọ, máa lọ.
Àjíire ìyá mi o.
Yèyélúwà, ẹ máa fún mi ní èsì ọ̀rọ̀ tí mo bá yín sọ látijọ́ yìí.
Ọ̀rọ̀ wo nìyún o? Ẹ jẹ́ á gbọ́.
Má dá lóhùn òjé, mi ò mọ nǹkan tó ọ̀rẹ́ mi gbójúlé tó lóun ó tẹ̀lé mi lọ sójú ogun. Ẹ sì mọ̀ pé ẹ̀yin méjèèjì nìkan ni mo ní ní mọ̀lẹ́bí. Ìràkùn ò sì gbọ́dọ̀ rìn yín. Ojú ooru bíi ti báwo.
Ẹ Yèyélúwà, ẹ ṣáà mọ̀ pé alágbára ni bàbá mi kan tó kú, àti wípé agbára kan náà lẹ́yìn náà gbójúlé. Ẹ ṣe wá ró àwa náà lágbára.
Kẹ́ ẹ fún wa lágbára káwa náà mọ̀ tẹ̀lé yín, ká máa tẹ̀lé yín lọ jagun.
Lóòótọ́ ni mo jẹ́ alágbára, ṣùgbọ́n mi ò mọ̀dí agbára mi, torí ìyá mi ò ṣàlàyé fún mi kó tó jáde láyé.
Olórí, Ẹ ǹlẹ́ ìyá wa.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Ẹ ǹlẹ́.
Olórí, níbo ló dà?
Yèyélúà, sẹ́yìn àtolórí Àjíhùn níjà tì ní.
Rárá o, kí ló fẹ́ fàjà?
Láti wá kí wọn ni wọ́n dínú kúkúkú ni wọ́n wò wá bíi pé àjámọ̀ nǹkan kan.
Ní kẹ́ni sẹ́yìn ẹ̀ mọ̀ pé bí kí alápàtà kú ló ń ṣe ewúrẹ́ ni, bí kí ọlọ́dẹ sùn kó má jí mọ́ òun ló ń ṣe ẹranko ní igbó. Inú olórí Àdìmú ò lè dùn sí gbogbo àṣeyọrí ìlú wà nínú ìlú yìí.
Kódà ọ sọ̀rọ̀ o sì dánù bẹ́ẹ̀, kò sí rọ́ pínpín nínú ọ̀rọ̀ tó sọ. Ẹ wo Yèyélúà, bó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ mọ́ fi iná sórí òrùlé sùn o. Wọ́n bá ṣe gbé wá lámọ̀dá padà fún wọn ní kí á ní.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kò sóhun tó lórí lè fi mí ṣe, kò sí àrà tó lè fi mí dá, torí mi ò robi sí wọn, n sì gbìmọ̀ wọn ká sí wọn. Ẹnikẹ́ni tó bá wá ro ibi sí mi yóò forí ara rẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Ẹ wo ẹwẹ mẹ́nu kúrò nínú. Rọ́mọkẹ́, yára sí ohun tiẹ̀, torí tó bá ṣe tán ó bèmí náà ṣe tèmi. Ẹ sì mọ̀ pé ẹ lọlé lálẹ́ yìí o, ààfin lẹ́ ó sùn.
Iṣẹ́ wo la gbà?
Ẹ tún káwọ́ àkà sẹ́yìn nù, kí làwọn fààyè wá sí pàápàá, a máa tẹ̀lé yín lọ sáàfin.
Ó yá, gbórí dúró, gbórí dúró, gbórí dúró. Gbẹ̀rí ẹ̀.
Ṣé èso òmùgbó?
Àyọ̀ká ọ̀rẹ́ mi, mọ́mọ́ wò mí ràn, nǹkan mọ̀ tí ń dojú rú lọ.
Bíi ti bò?
Ọ̀rọ̀ mi dàbí ẹni tó wà lórí òkè téńté títún wá ń tiraka tí ń tiraka láti gun àkàsọ̀. Ṣé ti ipò mi tí wọ́n gbà lọ́wọ́ mi tí wọ́n gbélé Àbẹ̀bí lọ́wọ́ ni kí n wí ni, àbí ti ọmọ mi Adépégbà tí wọ́n gbapò lọ́wọ́ rẹ̀ tí wọ́n gbélé Adéwálé ọmọ Àbẹ̀bí lọ́wọ́? Mo mọ̀ tí ń dẹlẹ́lẹ́yà láàrin ìlú.
Ọ̀rẹ́ mi, ṣe mọ́tàn sójú gbogbo ètò ọ̀sán yìí tí n bá ní wọn mọ̀ sí, irọ́ ni mo pa. Nígbà tí tètè mi òdì tèmi náà ń bẹ láàrin ìlú, a máa rí ọkọ àtìyàwó sọ̀rọ̀ ó dá sí i, torí wọn màdéhùn tí ń bẹ láàrin ìwọ àti kábíyèsí kí wọ́n tó mọ fojú rẹ̀ rí gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tí wọ́n ń fi rí.
Àyọ̀ká, kò sádéhùn kankan tí ń bẹ láàrin èmi àti kábíyèsí. Kódà nígbà tí wọ́n fi Àbẹ̀bí jẹ oyè Yèyélúà, kò bú ń gbọ́ o. Ẹnu àwọn olóyè mo ti yọ gbọ́. Àyọ̀ká, lọ́wọ́lọ́wọ́ báyìí mo tún ti gbọ́ ọ. Wọ́n ní kábíyèsí ó ti wí fáwọn olóyè wípé bóun bá ti dàgbà tóun dògbò tóun rebi àgbáre, pé Adéwálé ọmọ Àbẹ̀bí ni kí wọ́n fi jọba.
Èèwọ̀, agbẹ́dọ̀ orí ò gbọ́dọ̀ dìrù láéláé. Dákun ọ̀rẹ́ mi, kí ló wá fẹ́ ká ṣe báyìí o?
Àyọ̀ká, dákun, èmi náà fẹ́ dá lágbára, mo fẹ́ gbàgbára kí n lè fìyà jẹ Àbẹ̀bí.
Àbẹ̀bí, ọ̀rọ̀ Àbẹ̀bí ti kọjá bó ṣe mú un. Sọ̀rọ̀ Àbẹ̀bí tó ń wò ó, òun náà ti rìn jìnnà nú ayé. Mo ti gbé wò láìmọye ìgbà, díẹ̀ ló kù kí n bá a lọ. Bó ti rí mo wí fún ọ. Àmọ́ ibi tọ́rọ̀ dé dúró yìí, kàkà kí olórí ọdẹ ó jẹgun, àwọn ọmọ ọdẹ ọ̀yà kan lùgbé ọdẹ wọn lọ wẹran wa ni. Ó ti gbà mí ń gbó òjò o. Bẹ́ẹ̀mi náà bá wá gbà òǹgbẹ ẹ̀rùn kò léèwọ̀. Ọmọ kí bójú bá ń pàkan rẹ gbogbo wa pátá ló yẹ kejì ọmọ pa.
Bẹ́ẹ̀ni.
Fọkàn rẹ balẹ̀, Èé mú ọ rìnrìn àjò kan.
Ìrìn àjò ó ti yá. Ṣé ọ̀rẹ́ mi.
Àìdúpẹ́ ara ẹni.
Adéwálé, Adéwálé ọba lọ́la, arẹwà ọkùnrin. Ṣe má pa ọ́ tó ọ̀rẹ́wà púpọ̀, àmọ́ èrò ṣe wo àwọn Yorùbá tí wọ́n sọ pé òṣàjẹ́ pé méjì obìnrin ò dénú kó jẹ́ tóbìnrin nìkan o, òṣàjẹ́ pé méjì ọkùnrin gan ó ṣọ̀wọ́n. Ṣe má pa ọ́ tó ẹ̀, ẹ̀gbọ́n tí ń lé ikú sábúrò. Bẹ́ẹ̀ni, ìwọ ló lé ikú sẹ́gbọ́n rẹ̀. Eré bí ò bá ọ pa lẹ́gbọ́n rẹ̀ bẹ́ẹ̀ sà, bó o bá ọ bùkún bọ̀. Bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n rẹ̀ rokú rọ o. Mo wá fẹ́ sin ẹ ní gbẹ́rẹ́ pàkọ́, tẹ́gbọ́n ẹ̀ bá gbóúnjẹ fún ẹ má jẹ o, bó bá gbé omi fẹ́ má mú o, yóò pa ó ní o. Kò wá sí ohun tó mú mi wá máa sọ gbogbo tó wúrò yìí fún ọ, nítorí mo ti rí pé bó pẹ́ bóyá ìwọ ló padà jọba àlùwà yìí. Tó bá wá dẹ̀mí rẹ légbodò láti sìn kí lè rè tèmi ń bẹ̀. Àmọ́ tó bá tó rí tẹ bàbá rẹ, èmi ò jẹ́ ọ̀rẹ́ ọba ni mo fi sọ gbélé fún ẹ. Má fura o, fura o, fura.
Owó òtẹ́rù.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tẹ́ ẹ wí kalẹ̀ yìí á ti tó gbà wó tẹ́ ẹ ti ń rò.
Ó ti pẹ́.
Ṣé ẹ rí pé lórí ibu nìyí? Ẹ ẹ ṣèyàn gidi tó yẹ kéèyàn máa bá rìn. Kò yẹ kó máa rírú yín pẹ̀lú yàn gidi. Orí yín ti burú pẹ̀lú. Ẹ ẹ̀yin wí gbogbo owó tó wúrò yìí kalẹ̀. Ẹ fẹ́ kọ́ èmi àtẹ̀gbọ́n mi síra wa, ọ̀dàlẹ̀ burúkú nìyí. Ṣé rí tó bá ṣe pé mi ò lẹ́kọ̀ọ́ ni, ó yẹ kí n gbé gbàjú fún yín kó rí yóò yípo ni. Ẹ ọ̀dàlẹ̀ òsì olórí ibú, wo bí ṣe ń wò ó lóun owó òtẹ́rù ó lọ sí. Abẹ́fẹ́ kí n dàgbàjú lù yìí, òun ìjọba, èmi òun ṣọ̀rẹ́ ọba ó lọ sí. Ṣé rí ọ̀rọ̀ burúkú tẹ́ ẹ sọ kalẹ̀ ẹ mọ́ tún wí mọ́ o, nítorí bẹ́ẹ̀ bá tún wí ojú yín ó hàn àtàlátà. Ẹ mo wí bẹ́ẹ̀, àbí kí n délé kí n wí fẹ́ gbọ́n mi. Ẹ jẹ́ sọ fún un. Bí ṣe ń wò owó òtẹ́rù kọ́ ó lò sí.
Àbíkú ń lọ, ìyá ẹ̀ ń pè ṣáàriwo ni ó dá àbíkú dúró ni. Ha! Elédùà, àbíkú àgbà ń lọ tọ́ ó bọ́.
Ṣé rí ìyá mi, ọ̀rọ̀ kan ń bẹ tí ń kan mí lóminú tó yẹ kí n ti wí fún yín tipẹ́tipẹ́. Ṣé ẹ mọ ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi owó òtẹ́rù? Òun ló pè mí, ó sì wí àwọn ọ̀rọ̀ kan tí ò dáa, ọ̀rọ̀ tí ò yẹ kí tí máa gbọ́ ni. Ṣé ló wí fún mi wípé ẹ̀gbọ́n mi o, èèyàn burúkú lẹ̀gbọ́n mi. Ó lẹ̀gbọ́n mi ń sáré àti pa mí, pé eré bíi kí n kú òun lẹ̀gbọ́n mi ń sá. Èmi wá wò wípé ohun tí òwú òtẹ́rù wí kalẹ̀ yìí kì í sọ̀rọ̀ dáadáa, nítorí pé ẹ̀gbọ́n mi yìí ṣèèyàn burúkú, èèyàn gidi lẹ̀gbọ́n mi tí èmi àti yín sì jọ mọ̀ sí. Mo kàn lábùkù o. Bẹ́ẹ̀ ni, nǹkan tó kù tí mi ṣe fún ni wípé mi ò gbá etí rẹ̀, nítorí gbogbo ohun tó wí kalẹ̀ kò sí ọ̀rọ̀ tí ó yẹ kí tí máa gbọ́. Ìyá mi.
Adéwálé ọmọ mi, kò yẹ kó bá òwú òtẹ́rù jà. Sórí ọ̀rọ̀ tí òwú òtẹ́rù bẹ́ẹ̀ sọ, ó lè jẹ́ pé ó ń pe àkíyèsí rẹ fún ọjọ́ iwájú ni. Ẹnikẹ́ni tó bá pè é pé òun fẹ́ bá ẹ sọ̀rọ̀ kò ń ṣèjà o, nítorí ọjọ́ mi tó bá rí nǹkan tó máa ní ẹ́ lára, tó bá rí nǹkan tó máa ṣe ẹ́ jàǹbá, ó lè má pè ẹ́ o. Adéwálé ọmọ mi, ọmọ ọba dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́.
Ìyá mi, ṣe lóòótọ́?
Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí ṣẹranko ṣènìyàn o.
Ẹ̀yin ọmọ ọlá, ẹ kú wẹ̀jẹwẹ̀mu. Àmọ́ ìtẹ́ ṣe kù díẹ̀ káàtó. Ibi tẹ́ ẹ ti ń jẹun ìkọ́ ló yẹ kẹ́ ẹ ti máa jẹun. Ìyàrá àgbàlejò kábíyèsí níbi tẹ́ ẹ wà yìí. Kò dẹ̀ lẹ́tọ̀ọ́ kó wá jẹ́ bí lè máa gbóúnjẹ sí tẹ́ ẹ ti máa máa jẹun. Kó dáa tó. Kó dáa. Láì jẹ́ pé ẹ ní yàrá tọ̀dọ̀ tiyín tẹ́ ẹ ti lè jẹun, ẹ wá gbóúnjẹ wá sí ààfin bí ẹ wá ń jẹun. Kó dáa. Ẹ ó dáa. Àwa aláàsọ tiwa. Ṣó ti yé?
Tó tiẹ̀ ẹ ìwọ ní ti pé wọ́n sọ pé ọmọkùnrin dà, ó rẹwà, ó dá lọmọkùnrin ẹ̀rẹ̀ pa ẹ́, ó dẹ̀ tún rẹwà. Tó bá sọ pé kí bàbá dàgbà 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 dàgbà, kí bàbá ṣépò padà, béèyàn bá fi ẹ́ sórí àpèrè yìí, èèyàn á mọ̀ pé òun fi arẹwà ọmọkùnrin òun fi sílẹ̀. A ò ṣe é sórí ìwọ náà bá máa pè ní ọ̀ṣàrẹwà ṣakin. Àmọ́ bó o ṣe dáa tó, àwọn ọ̀wà agídí kéékèèké tó wà nù ẹ̀ yìí ń kọ́, àwọn ọ̀wà yìí ń kọ́, àfi kí Elédùà kó Ọ̀yọ́. Ìwọ náà rẹwà, ẹ̀yin méjèèjì lẹ rẹwà, tẹ́ ẹ dáa lọ́mọkùnrin. Àmọ́ bí wọ́n ti rẹwà tó, ojú níwà tútù, ọ̀túnjú níwà pẹ̀lẹ́. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé bí kábíyèsí bá dàgbà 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 tán rè bí àgbà ń rè, tán bá níta ló yẹ lórí àpèrè méjì tiẹ̀ nínú ìlú yìí. Ṣé tí ìyá rẹ̀ ń ṣe fún ìlú tó ń dáàbò bò lù sóun ní ká wí ni, àbí ká wá sọ bí ọmọkùnrin ṣe rẹwà tó tún níwà tútù bíi tiẹ̀? Kì í ṣe pé ìyá tiẹ̀ náà dá o, ìyá rẹ̀ dá o, ó rẹwà, ìyá rẹ̀ náà sì rẹwà o, tẹ̀sí pé òótọ́ nípò kábíyèsí o tó ti yé. Àmọ́ kí n wá fọ̀rọ̀ mi gúnlẹ̀ síbi tí mo ti ń bá a bọ̀. Ètò ẹ̀ ṣe, ẹ má tún jẹ́ kó tún ṣẹlẹ̀ mọ́. Bí ẹ bá ti fẹ́ jẹun, ẹ máa jẹun nú yẹ̀wò, ẹ má máa gbé wá sí gbàgede níbi tí kábíyèsí ti ń gbàlejò yìí. Kò dáa, kò bójú mu. Bẹ́ẹ̀ bá rẹ sọ fún yín, kò dáa. Ẹ ti gbọ́, ẹ wo bí ẹ pé àwọn ẹrú láàfin kọ́ wá bá yẹn palẹ̀ mọ́, kẹ́ ẹ sì jẹ́ kí ó yé kábíyèsí pé lúkòsì ń bẹ́ ń ta, òjò bá ń lọ. Orí kò fálẹ̀ náà, ìfà tó ti ń ṣe nínú jẹun rẹ gan-an, agídí ń bẹ́ ń bẹ́ nínú ìjẹun rẹ, agídí ń bẹ́ ń bẹ́ wọ́n òbó ti ń ṣe ẹ́ ọ̀dà wọ́n lọ mọ̀ bí ní kábíyèsí ó bẹ mi o. Bí wọ́n ni mo sọ pé kó o bá mi pe kábíyèsí.
Àbúrò ẹ dákun, ṣé ń gbà tẹ́ ẹ débi, ṣé ẹ bẹ́rù ń bí ni?
Àwọn ẹ̀ṣọ́ kábíyèsí tá a fi tún ààfin ṣe mọ́ bá.
Bí ẹ bá fẹ́ pe kábíyèsí jáde ní ààfin, ẹ sì bọ́ síta kẹ́ ẹ pè kán náà àwọn ẹrú yẹn kó bá yín pe kábíyèsí bọ́ta. Àbẹ̀rù ń bẹ wájú yín tẹ́ ẹ̀ ránṣẹ́.
Ẹ̀gbọ́n mi, bàbá olóyè mà ní àgbàlagbà ni wọ́n pẹ̀lú.
Yóò dáa fún ọ.
Bàbá ní ká wò dáadáa, irọ́ ni wọ́n ò jẹ́ pẹ̀lú kábíyèsí. Wọ́n tó rán wọn sẹ́ẹ̀. Kò sí nǹkan tó burú jù ní bàbá wọlé bá pé kábíyèsí jáde.
Ẹ wo bí yóò mọ̀ dáa fún ọ.
Ta ni ò wá ní dáa fún?
Àwọn ọmọ bá wọ wí.
Bàbá olóyè.
Ó mọ̀ ní ṣìṣe o.
Bàbá olóyè, ẹ jẹ́ mi ò lọ pé kábíyèsí wá fún mi.
Ó mọ̀ ní sílẹ̀ tẹ ọmọ yìí o. Aṣọ àpọ́nlé rẹ ọmọ ní fàyà o.
Kò yẹ wá àdáṣe ní hùmọ̀ ìbà ẹ gbọ́dọ̀ hùmọ̀ o, ẹjọ́ yẹ wá. Ìbà ni mo ṣe o, ìbà ni mo ṣe, èmi ọba aláyélúwà o, ìbà ni mo ṣe, mo ní ẹjọ́ yẹ wá. Ìbà ni mo ṣe o, àdáṣe ní hùmọ̀ o, ẹjọ́ yẹ wá. Torí pọ́bà tó jẹ́ tìlú dàrú o. Àlọ́bà tó jẹ́ tìlú tòrò. Mo lọ́bà tó jẹ́ tìlú dàrú o.
Jẹ́ tìlú tòró, orúkọ rẹ̀ kò lè parẹ́. Àlórúkọ rẹ̀ kò lè parẹ́. Ọba tó jẹ́ tìlú dàrú àtèyí tó jẹ́ tìlú tòró, orúkọ wọn kò lè parẹ́ o. Ẹ jẹ́ kéku ó máa ké bí eku, kẹ́yẹ ó máa ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn kó máa fọhùn bí ọmọ ènìyàn. Kójú wa ṣe ní ilẹ̀ yìí o, bàgbẹ́ òrókò kó kéré délé. Ẹ jẹ́ káwọn àgàn kó tọwọ́ àlàbò sùn. Èmi lọ́ba láyé lúà.
Ìyá mojúbà o.
Ìbà ṣe ọ̀gbàgbà ti gbà ọ́. Dákun. Mo rí i pé ọmọ àlejò lọ, o sì sọ fún mi pọ̀ ọmọ àlejò ń bọ̀ wá bí. Ta làwọn ta lóbìnrin?
Ẹ ṣeun, ẹ kú kalẹ̀ ìyá. Àjíhùn ló kọ mi, bẹ́ẹ̀ sì ṣe ń wò mí, èmi ni olórí.
Ó ti wá yé mi báyìí, ọ̀rọ̀ ṣe sọ ń fìtílà.
Àfi bí iná bá kú.
Àfi bí iná bá kú. Ẹ jẹ́ àwòye.
Adéwálé màá ló lè jà o.
Ìjà ló lè jà o.
Adégbégbá màá ló lè jà o.
Ìjà ló lè jà o.
Wọ́n gbé para wọn fi dá.
Ìjà ló lè jà o.
Wọ́n rọ́ kì í bí ìbọn.
Ìjà ló lè jà o.
Àjàfara nàpáta.
Ìjà ló lè jà o.
Àjàfara nàpáta.
Ìjà ló lè jà o.
Ẹ wá wọ́n ọmọ akin méjèèjì pátápátá. Orí adé àgbẹ̀yìn o, Adéwálé ọmọ akin ní ọmọ akin ò mà gbúdọ̀ ṣojo. Mọ̀ pé orí rẹ̀ ò ní burú, ẹ̀dá wa ò ní gbàbọ̀dẹ̀. Àti ṣerú eléyìí náà ó padà ṣèmí ìsinmi nínú owó nínú ọlá. Adéwálé o, ìjà mọ̀rẹ́ o, ọkọ̀ ẹni tí ó padà.
Ìjà ló lè jà o.
Adéwálé mà ló lè jà o.
Ìjà ló lè jà o.
Oge para ó fi já.
Ìjà ló lè jà o.
Ọ̀rọ̀ kì í bí ìbọn.
Ìjà ló lè jà o.
Adépẹ́gbẹ́ mà ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ọgbẹ́ para wọn fi já.
Ìjà ló lè jà o.
Ọ̀rọ̀ kì í bí ìbọn.
Ìjà ló lè jà o.
Ọ̀rọ̀ kì í bí ìbọn.
Ìjà ló lè jà o.
Adépẹ́gbà òkú ìgbìyànjú.
Olórí, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọmọ ṣe.
Ìyá o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ayọ̀káyọ̀ká.
Ìyá mi o.
Ayọ̀káyọ̀ká.
Ìyá mi o.
Ǹlẹ́, ó túbọ̀ pẹ́ fún mi dáadáa.
Àṣẹ o.
Ẹ ṣe mọ̀ pé èní ló péjọ́ mẹ́rin nínú ọjọ́ méje tí mo sọ pé lò.
Bẹ́ẹ̀ni.
Èní tó sì péjọ́ mẹ́rin ọ̀hún náà la rí ọ̀nà tí a gbé ọ̀rọ̀ ọmọbìnrin gbà.
Àdúpẹ́.
Ṣé ẹ rí ọmọbìnrin tẹ́ ń wò ó, kì í sobìnrin lásán o. Ṣẹ́ranko ṣèèyàn mọ́ ní ṣèèyàn ṣẹ́ranko. Ẹ̀yin bẹ́ẹ̀ sì ṣe wà yìí, ẹ lè kojú rẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ báyìí lọ́jọ́ méje ńlẹ̀ yìí, tẹ́ báyìí lọ́jọ́ méje bíi ẹ kojú rẹ̀ tí nǹkan kan ò ní ṣe yín.
Ọ̀tán.
Inú mi ò dùn.
Ẹ borí rẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀.
Mo ti wí, mo wí fún ọ.
Ẹ borí rẹ̀ lágbára Elédùmarè. Gbogbo tí bá ń bẹ lára rẹ̀ pátápátá lẹ́ gbọ̀n kalẹ̀, lẹ́ gbọ̀n lẹ́ẹ̀lẹ́.
Mo ní tó bá ti débì ó ti ṣe é ṣe.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé kò ní ṣe é ṣe, nígbà tí débì ni wọ́n ti sọ fún wa.
Bẹ́ẹ̀ni.
Fọkàn rẹ balẹ̀, ìyá mi, mo ti jẹ́rìí yín. Èmi mọ̀ pàṣẹ tí í bọ́jọ́.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé gbogbo ohun tó bá ti dọ́dọ̀ tí yín bí kò sáṣe tí ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ti mọ̀ pé ẹ̀rọ náà bá yọ sí ní tá a bá wá. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yóò dáa fún ọ.
Ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Ọjọ́ yín ó sì dalẹ̀.
Àṣẹ o, àṣẹ, àṣẹ.
Fọkànbalẹ̀. Nígbà tí ní pé láàrin ọjọ́ méje àárọ̀ náà bá yọ, Àárí.
Ẹ rí, ẹ rí, ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan kan tẹ́ ẹ ti débì, kò sábúrú kankan fún yín.
Ọkàn mi balẹ̀. Ẹ ṣeun ìyá mi, ẹ ṣé mo dúpẹ́ o. Yóò mọ ju yín. Ṣeun, mo mọ̀ ọ́ lóore o.
Ẹ ṣé.
Ẹ ṣeun o, ọkàn yín ò balẹ̀ o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ìyá mi.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ ṣé ìyá mi.
Ọ̀dà.
Yèyé,
Olórí.
ẹ má bínú o. Ẹni lọ́jọ́ keje pé a sì ti múra àti mọ́ padà sí ọ̀dọ̀ wa lọ́hùn. Ẹ sì ní èní ni àṣekágbá gbogbo tá a torí rẹ̀ jókòó. Mo sì ti rápá dúró báyìí, kí ni tún ń dá a dúró?
Olórí, ẹjọ́ olórí Àbẹ̀bí tó wá fi sùn mí, ó kẹ́nìkan tí ó bá wa dá sí. Ó sì kẹ̀yàn kan tó bá dé, a máa bá a bọ̀. Òun ló dé o. Ọkùnrin mẹ́ta lẹ́ ẹni à ń retí ló dé òun, Àbísógun ló kọ rẹ̀.
Olórí Àjíhùn, ìyá wa Àyọ̀ká, ẹni à ń retí gan-an lóde yìí. Ó ti yá kí iṣẹ́ bẹ̀rẹ̀.
Ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni ó gbọ́dọ̀ mi. Ká ṣe kánkànkàn ká lè tètè máa lọ ìlú wa, àbí?
Sọ wá rọ́rọ̀ olórí Àbẹ̀bí, ìwọ nìkan ò lè dá yanjú rẹ̀, ìwọ àtàbísógun lẹ́jọ́ lọ. Ọ̀bàrà tápara jákùn, ewúrẹ́ dòdò ó ti dí, ó dífá fún Ọ̀rúnmìlà nígbà tí baba ń ṣàwórelé alára.
Ipa lérè ipa mọ́lẹ̀.
Wọ́n ní alára ń kọ́.
Wọ́n lálára ń bẹ ńlé tó ń toró.
Wọn lára ń bẹ́ lẹ́tọ̀ toró.
Wọ́n ní alára ń kọ́.
Wọ́n lára ń bẹ ńlé tòun tèpè.
Wọn lára ń bẹ́ lẹ́tọ̀ òun ti èpè.
Wọ́n tún ní alára ń kọ́.
Wọ́n ní alára ń bẹ ńlé tòun tàṣẹ.
Tàtà sí.
Ǹjẹ́ ìwọ ti jáwọ́ orísun lónìí o? Ìwọ wọn kàṣà ìsùn sí wọn lápò.
Ìwọ wọn.
Ìwọ wọn.
Ajákutu mọ̀jákọ̀ lórúkọ tí wọ́n ń pè fá. Ṣòṣò balẹ̀ báyìí ni wọ́n pe ìgèdè. Adífá fún adó relé adó. Adífá fọ̀sán ìgèdègbè relé aṣálẹ̀. Ìwọ ti di ọmọ òtólùkò ní Kúmọ́lú lónìí. Ọbọ̀lọ́wọ́ Àbẹ̀bí, ó borí Àbẹ̀bí, agbára Àbẹ̀bí ọ̀ka ọ̀.
Àṣẹ o. Àṣẹ o.
Ó ṣiṣẹ́, Àbẹ̀bí ní ṣiṣẹ́.
Àṣẹ o. Àṣẹ o.
Torí pé ṣiṣẹ́ ṣiṣẹ́ báyìí ní í ṣe olúdé, ṣiṣẹ́ ṣiṣẹ́ báyìí ní í ṣe òbúkọ tí fi mú ìyá ẹ̀gùn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ bá bẹ̀bí. Ó di iná bá bẹ̀bí lọ́wọ́, kó o máa jó Àbẹ̀bí gbogbo ara.
Àṣẹ o. Àṣẹ o.
Mọ́ bá sùn kó má lè sùn.
Àṣẹ o.
Tó bá ń jẹun kó má lè jẹun.
Àṣẹ o.
Tó bá rodò kó má lè rodò.
Àṣẹ o.
Fún ntòlúwo tùfẹ́ báyìí ní ti àwọn olùbọ̀nà. Máa lọ kò séwu. Ó di gbére.
Ewé ayé wí dandan ni kẹ́gbọ̀rún gbà. Ìgbà ńlá bojú yá lorúkọ tí wọ́n ń pe àwọn àjẹ́ ayé. Olúbẹ́bì lorúkọ tí wọ́n ń pe àjẹ́ ọ̀run. Àjíhùn ọ̀rọ̀ tiẹ̀ ti dèjì ọ̀yẹ̀rẹ̀, ikú ti yẹ̀ lórí rẹ̀ lónìí.
Àṣẹ wà.
Àṣẹ.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀.
Ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Kúrakúta rẹ tó nù kó palẹ̀ lẹ̀ ló pa kúrakúta. Pàkúté tó máa pa alágùdù. Apẹ̀lẹ̀ kókó tó gbé wálé. Tó agbálagbadé agbálagbadé agbọ́dẹ̀dẹ̀ gbájú.
Dúró bẹ́ẹ̀, ìwọ àti tani? Ajé òsì ni ẹ. Ẹnu mi ò mọdé. Èmi ò mọdé. Bẹ́ẹ̀ ni, kékeré ọmọ ni ẹ.